سلامي على المختار من خيرة الأمم وأكرم مبعوث به الرسل قد ختم. سلامي على من صار ليلا إلى العلا وكان له جبريل من جملة الخدم. سلامي على من شرف الله قدره وأيده بالمعجزات وبالحكم. سلامي على طه وياسين والضحى. سلامي على الممدوح في النون والقلم. سلامي على من قال للبدر في السماء ألا فانقسم نصفين يا بدر فانقسم. سلامي على من قال للناقة اشهدي بأني رسول الله قالت له نعم. سلامي على من قال يا ربي أمتي أجره من النيران قال نعم نعم.
أجرهم
أجره من النيران قال نعم نعم.
سلامي
سلامي على من قال يا ربي أمتي أجره من النيران قال نعم نعم. أجره من النيران قال نعم نعم.
أجرهم
سلامي على من قال يا ربي أمتي أجره من النيران قال نعم نعم.
أجرهم.
سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران قال نعم نعم. أجرهم من النيران قال نعم نعم.
يا صاحب الإحسان.
يا صاحب الإحسان صلي على محمد طه عظيم الشأن الطاهر الممجد.
يا صاحب الإحسان.
يا صاحب الإحسان صلي على محمد طه عظيم الشأن الطاهر الممجد.
Gbogbo àwa tí àánú Ọlọ́run ní ká wà níbí níwájú ilé bàbá wa Sheikh
Bàbá wa Sheikh
Al-Imam
Al-Imam
Al-Hajj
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 Allah.
Al-Hajj.
Bàbá wa Abdulaziz.
Bàbá wa Abdulaziz.
رحمه الله تعالى.
Bàbá wa Kọ́lápọ̀.
Bàbá wa Akọ́lápọ̀.
Ya sahibal ihsan.
يا صاحب الإحسان صلي على محمد طه عظيم الشأن الطاهر الممجد.
Tí a wá síbi ìfi orúkọ ọmọ hàn.
Tí a wá síbi ìfi orúkọ ọmọ hàn.
Ìfi orúkọ ọmọ hàn yìí.
Ìfi orúkọ ọmọ hàn yìí.
N tó lágbára púpọ̀ nù sẹ̀mí ayé ọmọ ni.
Ohun tó lágbára púpọ̀ nínú sẹ̀mí ayé ọmọ ni.
Ya sahibal ihsan.
يا صاحب الإحسان صلي على محمد طه عظيم الشان الطاهر الممجد.
Gbogbo wa.
Gbogbo wa.
كرمكم الله.
Ìtí bá ti hàn kan kó mú kó ń bẹ̀ kókó ẹyọ kan náà dà. Ló ń ka ayé wa yìí.
Ló ń ka ayé wa yìí.
Ká ní bisimilahi rahman rahim.
بسم الله الرحمن.
Ààrẹ ni sọ bẹ́ẹ̀ dáadáa.
بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ kó jákè dáadáa.
بسم الله الرحمن الرحيم.
Muslim tí ò wá nìyẹn. Salamun alaykum.
سلام عليكم لا سلام مودعين ولكن سلام من حبيبي متيمي ولكن سلام من حبيبي متيمي.
Ẹ dákun nítorí tọlọ́run àti ìtorí títí anabi Muhammad. Salamun alaykum.
سلام عليكم لا سلام مودعين ولكن سلام من حبيبه متيمي ولكن سلام من حبيبي متيمي.
Walakin salamun. Mò ń sálámà sínú ilé yìí ni.
سلام عليكم لا سلام مودعين.
La sàlá la la.
سلام عليكم لا سلام مودعين ولكن سلام من حبيب متيم.
Walakin. Kì í ṣe sálámà tí dágbére pa ní wọlé yìí mọ́.
الله أكبر.
Walakin salamun.
ولكن سلام من حبيبي متيمي.
Ẹ wí ni.
ولكن سلام من حبيبي متيمي.
A wà nílẹ̀ bàbá wa Kọ́lápọ̀ lẹ́nìí.
Kọ́lápọ̀ lénìí.
Lisanul ulama.
أكرمكم الله.
Láti wá fowókọ ọmọ hàn.
Láti wá fi ókọ ọmọ hàn.
Ṣé kìí ṣe pé ìgbà àkọ́kọ́ ní níbí Ọlọ́run ò ní ṣe nìkan àṣìṣe àmì dáadáa lọ́ìdẹ̀ yìí aláya dáàrú.
Lọ́ìdẹ̀ yìí.
ألا يا دار لا يدخلك حزن.
Ìbànújẹ́ tèèyàn fi ká góńgó méjì wọnú ilé yìí.
ألا يا دار لا يدخلك حزن.
Àmì náà yín kéré. Ìwọ́n
ولا يغني بصاحبك زمان.
ọ̀gá rẹ ni ọ̀gbọ́dọ̀ ṣáájú rẹ lọ. Ẹni tá a sì wọ́n bá nù léyìí.
Ẹni tí àwọn bá nu léyìí.
Bàbá wa Kọ́lápọ̀ ti lò ó.
Bàbá Kọ́lápọ̀ wọn ti lò ó.
Akọ́lápọ̀ sáání ní lò lọ́wọ́ ẹ̀.
إن شاء الله.
Ẹ máa fi sáání síwájú ọkọ̀ yín kí wọ́n lè mọ̀ pé yín kẹ́ nǹkan kan ń jẹ. Èyí náà sì wá gbaṣẹ́.
Ẹ̀yin náà gbaṣẹ́.
Ẹ bá ṣẹ́ jẹ́.
Ẹ bá iṣẹ́ jẹ́.
Allahu akbar.
Gbogbo ẹ̀dá tí ò bá tún tàn bàbá rẹ̀ kọ kì í sọmọ ọkọ.
Kì í sọmọ ọkọ.
Ọkọ tí ó ju ti bàbá rẹ̀ lọ ni.
Ọkọ tí ó ju ti bàbá rẹ lọ ní.
Nítorí oríire yàtọ̀ sí tòun ibú.
Yàtọ̀ fún
ألا يا دار لا يدخلك حزن.
Ẹ kú ìtún ìtàn kọ.
Ẹ kú ìtún ìtàn kọ.
Àwọn ò mọ̀ bó kú mọ rẹ́yìn lóòótọ́ o, torí àkúrí ń tíya.
Kúrí tí a kò já mọ̀.
Ṣùgbọ́n ká pé ní èèyàn máa wálé lóòótọ́ bí ẹ ti kọ́ o.
Ẹ bọ́ ṣe sọ.
Bàbá yìí ò ní wọlé ìkóṣepè.
Allahu akbar.
Torí ẹ ti kọ kún tàn bàbá. Ta ní sẹ́ẹ̀tì kìíní? Microphone tèmi nìkan ló important. Tí ò bá ti ráhùn ẹ fi yókù lẹ̀. Aláya dàrú.
ألا يا دار لا يدخلك حزن.
Ẹni bá fẹ́ràn nù léyìí kó sì ámì kó dókè.
ولا يقدر بصاحبك زمان.
Wíkẹ́ bàbá bàbá wa tó fi kanlẹ̀ gbọ̀n délé sàdé gbogbo bí tá a ti wá. Mo kí àfa àgbà.
Àfa àgbà.
Ẹ wà lára àwọn ọmọ bàdàlú tẹ̀kùdìlà. Ẹ wà lára àwọn tí wọ́n ṣe àná tí wọ́n tó bà tòní jẹ́.
Allahu akbar.
Wọ́n mọ̀ wòye nísìnyí pé èé ṣe
Èé ṣe.
ń tẹ̀ náà mékèké ká.
Tẹ̀lé àwọn kéèké ká.
Wọ́n mọ̀ wòye bẹ́ẹ̀ o.
Wọ́n mọ̀ wí bẹ́ẹ̀.
Ẹ bá ń ṣe spíkà ẹ̀kọ́ ju síbòmí gbà náà. Tí ẹ bá ń wòye bẹ́ẹ̀,
Táwọn wò yín bẹ́ẹ̀.
ẹ̀yin ẹ má dáhùn.
Ẹ̀yin ẹ má dáhùn.
Ibi tẹ́ ń lọ ó ti dà báwọn. Ibi tẹ́ ń lọ ló important.
Ibi tẹ́ ń lọ ló ṣe pàtàkì jù.
Ń ló ṣe pàtàkì jù. Ẹdín mástà rẹ̀ kù gbogbo àwọn báàsì kankan tí ń pariwo ni.
ألا يا دار لا يدخلك حزن.
Mo kí yín àfa àgbà.
Àfa àgbà kì í.
Ẹ pọ́lọ̀ ń tóbi ni.
Allahu akbar.
Àfa àgbà nu.
Àfa àgbà nù.
Tí bàbá Khalifa sì gbà pé àfa àgbà ni wọ́n. Ìgbà tẹ́ ẹ gbà náà lè fi ń jẹ́ àfa àgbà.
Allahu akbar.
Èèyàn kí wọ́n máa pèrè ní èmi làfa àgbà.
Èèyàn kan ní òpè rẹ̀ bẹ́ẹ̀.
Lára tí máa mú kéèyàn ó jẹ́ àgbà kalẹ̀, òun náà ní kíni dàmí lóhùn.
ألا يا دار لا يدخلك حزن.
Yàrá sọ̀gìrà.
Tọ́.
Kéèyàn ó máa ṣàánú ọmọ kéèké. Ah, kí ló dé tẹ́ ẹ sọ bí ìdí supamákẹ́ẹ̀tì? Èmi lè ń rà tó ju wá sí lọ. Ilẹ̀ Yorùbá lọ wá, kí ló tàn kiri kárọ̀tì iwájú àgbo? Mi àfàrù.
ولا يقدر بصاحبك زمان.
Kéèyàn tó lè di àgbà dáadáa kalẹ̀, ẹni kí ni ó ṣe?
Akramakumullah.
Ẹ̀yin yàwó dání. Yàrá sọ̀gìrà, gbogbo ọmọ kéèké máa wọ́n pẹ̀lú ojú kí wọ́n mọ̀ kú. Àgbàlagbà tí bá ti ń wo ọmọdé bíi kí wọ́n kú, wọ́n ò dárí jọ, òun náà ní jẹ́ wọn mọ́ rẹ̀. Kálukú ó wà ń tó jẹ́ lọ. Ẹja wà ń tó jẹ́ ká tì í igi kan náà yìí náà ní ti ń dà á láàmú. Èso bẹ́ẹ̀, èso bẹ́ẹ̀. Wọ́ọ̀.
ألا يا دار لا يدخلك حزن.
Ẹ jẹ́ n sọ fún yín lónìí, alikafuratu taglibu ṣùjá. Bẹ́ẹ̀ sì lè wò ó jẹ́ akin tó tọ́wọ́ bá pọ̀ lórí ẹ̀ wọ́n hàn lé màkà yìí náà ni.
ولا يقدر
Ntọ́ jẹ́ máa jẹ́ àgbà dùnú. Ẹ já ọmọ wẹrẹ lè kánná.
Ẹ̀já wọn lè kan náà.
Ẹ dákun. Mo fẹ́ kẹ́ fún mi ní farabalẹ̀ ni torí tọ́lọ́. Ìbá àsọbìnrin ló wà níbi tí ń já ọmọ wẹrẹ lè kánná. Àwọn òfun nírò dùnú.
Àfúníròdùnú.
Tó bá dàgbà dáa lọ́lọ́lọ́tọ́ àgbà rẹ̀ ò lè kalẹ̀. Tó bá sì kalẹ̀ kò lè sọ̀kalẹ̀ láyọ̀.
Ọ̀rọ̀ àgbà là ń sọ, ọ̀rọ̀ àfa àgbà là ń sọ. Kí ló dé Yorùbá nàbì mọ́?
Alayhi wa sallam.
SSA olóyè wa kọ́ ni. Ààrẹ Kọ̀dìríyà al-arufu billah.
Bẹ́ẹ̀ni. Salamun alaykum la salama muwaddi'in.
Ọ̀rẹ́ wa púpọ̀ ni.
Walakin salamu min habibi mutayyami.
Ẹ kú rìn àjò.
Salamun alaykum.
Ẹ kú rìn.
La salama muwaddi'in.
Ọmọ Alájí àgbà náà.
Walakin salamu min habibi mutayyami.
Ẹ mọ sàlákọ̀wé lásán àti ẹ lọ mísírà lọ kéwìn nípa. Kó tó wá bọ́ bí tọ́lọ̀ ń darí wọn sí. Bàbá ní mọ̀ sírù yín náà lọ́fíìsì yẹn, wọ́n yẹn Ìsìláàmù jẹ púpọ̀. Mo sọ ọ̀rọ̀ kan ní program kan tí mo lọ láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Mo ní à, ẹ máa ní káwọn àáfàá kó mọ́ sòṣèlú, káàfàá kó mọ́ jọ ẹgbẹ́ òṣèlú. Bá a bá kọ aṣọ ti wèrè lókùlù kí wọ́n lò ní. Ẹ lọ jòkó. Táwọn tó bẹ̀rù Ọlọ́run ò bá ti gbaṣẹ́ mọ́, àwọn olòfòlókù tá a gbélé lọ, àwa sì ni wọ́n mọ̀ dà láàmú. Kí ló dé tí gbogbo ẹgbẹ́ mùsùlùmí ò lè pa ọ́ pọ̀? Bínú Ansarudeen wọn ti mú chairman ni, kò mú secretary ní Nawarudeen, kò mú kíní kan ní Nasfat, káwá fi population wa tá à ń bá káàkiri ká fi tìyàn sípò. Àwọn tá a lè pèsè mọ́ṣáláṣí nù pé ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. Wọ́n sì ní kí wọ́n má ṣèlú. Sudais nísìn ó ti di mínísítà ní Saudi. Kí ló dé tó gbapò mínísítà kún ìmáàmù tí ń ṣe? Sudais mínísítà ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ìmáàmù Kaaba, ìmáàmù àgbà fún Kaaba, ó ti wá di mínísítà nísìn. Wáyé tó gbà á, bí ò bá gbà á, wọ́n fi ẹni tí ó bẹ̀rù Ọlọ́run sí yóò sì máa dà wá láàmú.
Allahu Akbar.
Àbọ̀ ọ̀rọ̀ débẹ̀ Iléṣà ẹ̀ Ìjẹ̀bú Òde ní kí wọ́n tìrìtì ẹ̀ pé kí ni ó dọ̀ òṣèlú Nàìjíríà láàmú, ó láwa la dà á láàmú. A ti kọ́ ti àwọn aṣèrè akọ́ tí wọn lọ́rùn. Ẹ máa ṣe èpè wo ni ó mú wọn? Ọ̀sìn bí wọn ní ẹ̀pin tán, ìwọ ẹ̀ṣẹ̀ dúró ń bẹ̀. Èpè kọ́.
Salamun alaykum.
Wọn nígbà tí ní kí ìmáàmù Ọ̀fà dé, ẹnìkan ní kí ni ó fi ṣe, mo ní kí ni ní fi ṣe. Gbogbo bí téèyàn ò bá sí èyàn rí àṣẹ bẹ́ẹ̀ pa. Wọn tó jẹ́ ǹgbà ni kí mo fẹ́ correct ìtàn Islam. Tí ẹ bá bọ̀ tí ń dàrú, mo sì fẹ́ gbélé wa débi tí ò dé. Kẹ́ni tí mo mọ̀ bá dààmú.
La salama muwaddi'in.
Tẹ́lẹ̀ ìmáàmù máa sí àdúrà mọ́ rábà náà ni ó ta mí yọ. Gbogbo àkópọ̀ ẹni tí wọ́n fún lọ́rọ̀ sọ lókù àti rábà náà àti wáàsí àti útúbà gbogbo àṣepọ̀ ìmáàmù wákàtí ìbọn.
Walakin salamu min habibi mutayyami.
Gbogbo náà ìbí kájọ yẹ ẹ̀sìn nígbà tí màmú wíìkì ló fà á. Àì permanent náà ìbí wọn ò ní lè wá ìwọ lọ kí. Ìmáàmù náà ló yẹ kó jẹ́ mùfásírù. Torí tó bá jẹ́ ìmáàmù tí ò lè fà sára nǹkan kò í ṣe ìmáàmù náà nà. Àti kókó sí àdúrà nu kò lè túkéwù. Ọ́fíìsì rẹ̀ ò ní ìtumọ̀ kó máa lọ lé. Nínú kọ́ ní kí ìmáàmù sí àdúrà, èmi sábà sí àdúrà lọ́fà, màní sáfi wá sílẹ̀. Ètò bá sí àdúrà kò sí, kò kàn mí. Onítẹ̀sí ká fi dùn máa, àdébì náà ní imam, òun náà ní sọ̀rọ̀sọ̀rọ̀, òun náà ní lọ́ọ̀yà, òun náà ní adájọ́. Nígbà tí ń ṣèjọba, òun náà ní ń dájọ́. Òun náà tún prosecute ẹ pé kí lọ ṣe báyìí fún. Ta ni ó wàá mú un? Ń gbọ́ sí pé tọ́lọ́ ń fi ràn ni. Wáàsí mi ò jágùn lónìí tó láti láwọn tí ayé ń tijú, àwọn tí ń sojú wa nínú gọ́ọ̀mẹ̀ntì. Bí ìbá ṣe rú yín lẹ débẹ̀, ta ni ó kà fáà sí báyìí? Ọlápẹ́ ìjọba àfáà ní ni. Bí ó bá tiẹ̀ wá ń gbà tá à ní mutí, ẹ̀yìn ìjòkó ní òde. Ńlá fi ní kíru yín ó wà nípò ńláńlá, àwa ló dùn mọ́ jù. Ẹ̀ sì ṣe gọ́vnọ̀ stéètì yìí o. Ọ̀nà tẹ́ gbà ṣe má bíá. Ẹ fi yín lẹ̀ fọlọ́.
Ọ̀nà tẹ́ gbà débẹ̀ kódà ẹ̀ má bìá. Àmọ́ ẹgbà àgbàpẹ́ débẹ̀. Àti nǹkan míì tá a kọ síkùn ń gbọ́ tiẹ̀.
Salamun alaykum la salama muwaddi'in.
Torí bàbá wa Kọ́lápọ̀ wọn ò jẹ́ tiwa ó di nípa omi tẹ̀ ń pọn sí ẹ la.
Allahu akbar.
Ṣẹṣẹ àfa bó ṣe dáa tóun o. Ojú táwọn ọlọ́rẹ àwọn tí wọ́n níláárí dá ó jẹ́ àfọ̀ fẹ́ sùn yẹn sí. Bí ìbáṣẹ tó lọ́kàn pé wọ́n fẹ́ jí sí Ọlọ́run. Ẹ̀yin lẹ́yìn tí wọ́n sánná ni. Tọ́lọ́run bá fi irú yín nìkan tì yàn tó bá jẹ́ ni Ọlọ́run dáadáa yóò gbà pọ́ Ọlọ́run dúró tì. Ká béèrè wá sí.
Walakin salamu min habibi mutayyami.
Mo wá kí bàbá ní anífowóṣe ní iléeṣẹ́ ìjòkó. Bàbá wa aláyé nù.
Allahu akbar.
Bàbá wa aláyé bàbá lánìfowóṣe.
Salamu
níbi tí mo ti fẹ́ ìyàwó kejì náà.
Alaykum.
Bàbá wa aláyé èmi lẹ́ ohun aláyé náà.
Walakin salamu min habibi mutayyam.
Ohun aláyé náà. Wọ́n kì lè sáàdù gbogbo wa.
Inshallah.
Ẹ dákẹ́ jòkó. Ẹ jòkó. Mo fọlọ́ bẹ́ẹ̀ jòkó.
Allahu akbar.
Ṣé o káàmìl? Kamalahu Allahu fi kulli shay'in.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá tọ́lọ̀ ń pín ẹ ní gbogbo nǹkan. Fi khalikin wa khulukin wa aklin. Ọlọ́run dá wọn ní dídá. Wa khulukin. Ó wá fún wọn níwà tó dáa. Wa aklin. Làákàyè wọn tún wá complete. Perfectly. Mo fi ní kamalahu Allahu fi kulli shay'in. Bàbá tọ́lọ̀ ń pè nínú gbogbo nǹkan kì í ṣe pé owó àmọ́ kí kò níwà, kì í ṣe pé ó níwà kò yáàyè, kì í ṣe pé wá ní gbogbo ẹ̀ kò láǹkàlí. Ọlọ́run pè wọ́n yányán, wọ́n tún sáré lọ́lẹ̀ bí wọ́n ṣe dákọ̀ wọn. Ọlọ́run ní jẹ́ parí.
Àmín.
Ẹ dákun ẹ jókòó, fọlọ́mù ẹ jókòó. Àwọn mọ̀lẹ́bí Akọ́lápọ̀ mo kí yín. Tẹ́ ẹ kù ní bàbá fún Khalifa, tó ní Khalifa gbà pé sì ní bàbá. Bẹ́ẹ̀ mi náà ti ní bàbá ńlẹ́nu. Àwa jọ ń bàbá ara wa. Bàbá Àlífà, ẹ̀yin bàbá mi tẹ́ ẹsẹ̀ kù. Bàbá Àlífà, ẹ̀yin bàbá mi tẹ́ ẹsẹ̀ kù. Tẹ́ ẹ bá ti dépò ipò tí wọ́n dé yìí, àwọn bàbá tó kù àfi kí wọ́n bàbá wọn. Torí àga tí ẹ jòkó, àga ẹni tó jù yín lọ ní ẹ jòkó lé. Àwọn náà máa ní ẹ̀yin bàbá mi tẹ́ ẹsẹ̀ kù láyé ìfi dàrú. Mo kẹ́yìn ìyá wa tẹ́ ń dúró tí a ti pẹ́. Ọ̀rọ̀ ní òní jágùn. Ọ̀yá.
Yukiki jamilu kulla su'i amma lahu.
Bàbá Khalifa ẹ padà wá bí ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ẹ lọ jòkó láàrin ẹ méjèèjì tí jẹ́ ìyàwó yín.
Yukiki jamilu kulla su'i amma lahu.
Ẹ súnmọ́ ẹsẹ̀ wa.
Ladayki hadithun aw ilayki rasulun.
Ẹ̀yin ìyàwó ẹni náà ẹ dá mi lóhùn dáadáa. Àwọn méjèèjì ní gálángàlá lè Khalifa. Lẹ́kùn ẹran ò jẹ́ ní jẹ́ báwọn. Tí a bá rí létí ara wọn ọbẹ̀ tí ń gbé nǹkan lẹ́ẹ̀mẹ́wàá lẹ́kùn bẹ́ẹ̀ ò dáa ni.
Allahu Akbar.
Kí n tó ṣe wá sí lọ bí tó jìn àwọn méjèèjì lọ̀rọ̀. Bọ́kọ yín ó dòde tí ó sọ̀rọ̀ táyé pé ọ̀rọ̀ ní ẹ̀yin lẹ́ẹ̀ bì. Ẹ̀ sì chẹ́ẹ̀kì Àlífà ń tí ń wí kí sọ̀nà ẹ̀yin lẹ́ẹ̀ bì. Àwọn méjèèjì lákọ̀ọ́kọ́ bá sọ̀rọ̀ ká tó wá sí wá sí gbogbogbò. Khalifa ti dẹni ayé àmọ́ àfa àti ẹ̀ńpẹ́ ẹ máa sọ̀rọ̀ sí létí lóde wọ́n dá láàmú nílé ni. Náà.
Yukiki jamilu kulla su'i.
Jamilu ẹ̀mẹ́jẹ kọjú òkè.
Yukiki jamilu.
Ìṣe dáadáa tẹ́ ẹ bá ń ṣe sí ọkọ yín ní yóò máa là yín níbi aburú.
Kulla su'i amma lahu. Ladayki hadithun aw ilayki rasulun.
Wọ́n fẹ́ sọ tí ò dáa nípa yín ni, dáadáa yín ni ó tẹ̀ mọ́lẹ̀.
Allahu Akbar.
Ao ilayki Rasul. Kódà tí wọ́n bá fẹ́ rán aburú síbi tẹ̀yìn àtọkọ yín ń gbé, dáadáa yín ò lè jí ó wọlé. Obìnrin gbàbọ̀dé lé fi bàjẹ́ pé ẹ wá bá ń bú ọkọ mi ní pé mo gbọ́ ẹ sáà máa pòwe. Obìnrin sẹ́yìn invite yẹn láti wá dẹ̀tí ọkọ rẹ̀ nulẹ̀ rẹ̀, kò mọ̀ pé ayé ọmọ òun ló ń ra mọ́lẹ̀ o.
لديك حديث أو إليك رسول.
Ẹsẹ̀ ṣẹṣẹ bí lẹ́dẹ́kọ̀.
لديك حديث أو إليك رسول.
Bàbá Khalifa ọkùnrin kòrónù.
Bàbá Khalifa. Ọkùnrin kòró.
Bẹ́ẹ̀ ni n ti ń da yín lóun bá ọkà rẹ̀.
لديك حديث أو إليك رسول.
Ẹ̀yin ìyá wa, kí ló tẹ̀ wo bí mọ́?
لديك حديث أو إليك رسول.
La khayra fi dunya wala fi na'imiha.
ولا خير في الدنيا ولا في نعيمها.
Idha ma
أما الشمال فارقتها يمينها.
Khalifa ní bá sọ̀rọ̀.
لا خير في الدنيا.
Ẹ̀yin ìyá wa méjèèjì tí máa ń pè é ní ìyá wa sẹ́yìn pé tí kò lọ́mọdé torí ẹni tí ìyá láyé báyìí wọ́n ti kéré. Àwọn níyì. Àwọn lápẹ́ fẹ́ àlífà gbàtẹ́lẹ̀ rẹ̀ tí mo sáré kúnlẹ̀ bí ìbá ṣe bẹ́ẹ̀ má kúnlẹ̀ fún yàn tí ó bá ṣe pé kò ṣeé ṣe yóò kúnlẹ̀ nítorí wọ́n kúnlẹ̀ nísìnyí. Ṣùgbọ́n ẹ fẹ́ khalifa, ẹ ń lo mọ̀kámọ̀ ọkọ yín.
Ẹ̀ ń lòpọ̀ ọkọ yín.
Ẹja tí ò bá tí ì dórí iná kí wọ́n yan kò lè máa yí omi. Nígbà tí wọ́n bá gbà ní epo ní mọ̀ pé inú omi ló ń ti kú bó lọ wíjẹ rẹ̀.
ولا خير في الدنيا ولا في نعيمها.
Ẹ̀yin ìyá wa méjèèjì, bàbá débì ha wọ́n ràn yín ní báàgì tí ń kọ́ òun bí tọkọ yín bá ṣẹ́ dénú.
ولا خير في الدنيا ولا في نعيمها.
Ọkọ yín ti ń gbé ayé tó dáa báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ dá mi lóhùn. Kò wá sí oore nílé ayé báyé ṣe tó ìkòsó oore ń bi gbogbo òdekùn ẹ̀. Ìdá máa.
إذا ما شمال فارقتها يمينها.
Níbi tí ọ̀tún àtòsí ò bá ti ṣiṣẹ́ papọ̀, ara ò ní mọ́.
Ara ò ní mọ̀.
Àti níyàwó méjì kó jà bí ara ayé tí máa yé sọ èdè ẹni tó bá níyàwó méjì. Èméjì ní bá sọ̀rọ̀.
Ẹ̀ẹ̀mejì nù.
Wọn ò dá mi lóhùn dáadáa. Ha! Gbogbo ìyàwó ọlọ́lá ìmọ̀ yìí.
Wọ́n ìmọ̀ yìí.
Àfọ̀nà méjì ẹ̀ sì ní tìmọ̀ méjèèjì báyìí.
Àmín.
Níjọ́ tí ọlọ́lá bá kú níyàwó ló mọ̀ pé ewé kú lórí igi. Gbogbo ọlọ́lá tọmọ wọn ò bá tí ì dìjì tí ọkọ wọn fi kú, wọ́n máa sì ní.
Allahu akbar.
Àmọ́ àti wọ́n ti di pé wọ́n ti dépò dókítọ̀, ọmọ ti di sẹ́nitọ̀, SSA nkankan, bàbá wa dàgbàdàgbà wa kú, ọmọ sáré gbapò bàbá rẹ̀. Àmọ́ ìyàwó tọmọ rẹ̀ ò bá tí ì yàn, tọkọ bá kú lójijì sínú ọlá láàrin ọ̀sẹ̀ kan ẹ̀ ní dà màmá, torí fàárí rẹ̀ ló wọ mi, fàárí yín ò ní wọ mi.
Àmín. Allahu akbar.
A sì ní pé wọ yàrá bá sọ̀rọ̀ tọ́ra fẹ́ kàn obìnrin yòókù kí wọ́n kẹ́kọ̀ọ́ lára yín. Gbogbo yín tẹ́ jẹ́lẹ̀ lórogún tẹ́ ọkọ yín lè mọ̀, ogún náà lè rí pín mọ́. Kí ni ń jẹ́ ìyálé, kí ni ń jẹ́ ìyàwó? Ọ̀pá kan ní Fúlàní fi dàgbà màálù. Kẹsẹ̀tì tí àlífà fi ń ṣe kinní fún wọn, wọn ò kúkú yọ kúrò ńbẹ̀. Kì í ṣe pé ti yàrá ìyàwó jẹ́ mú un lọ́wọ́, ti yàrá ìyálé ọ̀tọ̀ kẹsẹ̀tì ní kẹsẹ̀tì kan ní play fún méjèèjì.
ولا خير في الدنيا ولا في نعيمها.
SSA ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, mo fẹ́ kẹ́yìn obìnrin ó gbẹ ní náà.
إذا ما Na'am.
Sẹ́rọ̀ méjèèjì lọ̀tún àtòsì, wọ́n tọ́ tí ọ̀tún àtòsì bá ti lè kú níbi ara.
Bẹ́ẹ̀ni.
Bó sọ̀tún ló kù ní òsì ó dààmú, bó sòsì ló kù ọ̀tún ó dààmú, torí ayé ara ó bàjẹ́. Àwọn àfọ̀ onífàárí mi jìyàwó àtọmọ wa lọ. Gbogbo àfọ̀ àtọwá ti fẹ́ràn kó máa dá kókó mu jù, ilé gbóná ni.
إذا ما الشمال.
Búrẹ́dì àti kóòkì ó jẹ́ níbi tí ń yàgbẹ́ dúdú.
فارقتها يمينها.
Wá sí yàrá.
إذا ما شمال فارقتها يمينها.
Gbogbo ògo wa kọ́ abẹ́ sí ti ọkọ̀. Àmọ́ mo kóòkì bí ẹni tẹ́ lé lù. Ẹ̀yin méjèèjì àwọn ní ń bá sọ̀rọ̀, ẹ̀yin ní khalifa. Khalifa tẹ́ jòkó yìí tiwa ni wọ́n, ẹ̀yin lè jẹ́ agbádùn wọn. Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ máa ṣe wáàsí lẹ́nu ìráàyè lónìí, nǹkan kan ti bá ẹni wáàsí nu yàrá nù. Kódà yìí bá ìmáàmù mi tí ò ní lọ jímọ̀, yóò ní ẹ má jẹ́ ń lọ kó wọ́n bá sí lórí mímbàrí. Tí gbogbo ayé bá ń bá yẹn jà, tí ò bá ti dọ́dọ̀ ìyàwó àtọmọ, ọ̀ ń gbé ayé lọ́nu. Ọ̀tẹ̀ tó bá ti dáàrin ìyàwó àtọmọ tí ó pàlú ẹnu. Tani kọ́ ti tani kọ́ mọ̀ sí. Bọ́ ọ̀rẹ́ ní jù kí rẹ́rìn lọ́dọ̀ mi bí wèrè ní í ṣe, bọ́ tó dákẹ́ jù ó di ní gbogbo nǹkan ayé wa súlúwẹ̀.
Allahu Akbar.
Ọ̀rọ̀ ìyáálé àtìyàwó mo fẹ́ sọ ń bí lónìí, gbogbo yín sì lẹ́ hè lọlé.
Wàlá
Kọ́kẹ́kẹ́ kẹrin ẹ̀mí ti ń pa ewé ń bì, ọkọ yín ti kú gan, ọ̀tẹ̀ òtún tán, òun tẹ́ ń jà sí ti kú. Ọkọ mi ò kú, NEPA ti jáná rẹ, gbogbo tẹ́lẹ̀ dìmú sí NEPA ti já lẹ́yìn kó sásùbà kó sílẹ̀kùn ẹ̀ lẹ́yìn àjíire bí kó tún lọ sùn. Èmi wàhálà tẹ́ ń jà sí ti kú sọ, ó ti di wà lẹ́rẹ̀.
Wàlá khayra fi dunya wàlá fi na'imiha.
Ṣé wọn ò rìpọ́ọ̀tì ọ̀rọ̀ ìyàwó àlífà fún wa o? Ṣùgbọ́n ibi tí yẹn bá ti níyàwó méjì tó yẹ ká sọ là ń sọ yìí. Ẹnì kan fẹjọ́ wọn sùn, ṣùgbọ́n wàásù wọn fẹjọ́ yẹn sùn, ìyẹn máa wọ̀nà yẹn kalẹ̀ kó tó ṣe nǹkan ni. Kó má di ẹ̀sìn sọ fún wa ká tó ṣe é, ìgbà làwọn àfa ò jẹ̀bi. Ọkọ yín ni al-Khalifa, ẹ̀sìn lákọ̀ọ́kọ́, al-Imam, ar-Rasul, òjíṣẹ́ Ọlọ́run lọ́kọ yín, kì í ṣe àlífà lásán tí gbapá ẹran, kì í ṣe àwọn tí wọ́n jòkó tẹ́ ń retí àràmù bí nǹkan ò bàjẹ́ tí wọ́n ò jẹun. Òjíṣẹ́ Ọlọ́run tí bá kọjá bí láago kan òru yín bọ́ ọkọ yín ní wàásù mẹ́ ńláńláńláńláńlá, wọ́n ti ra tọmọ yóò jẹ kalẹ̀. Mo ṣàlífọ̀ ọdọọdún, mo ń ṣiṣẹ́ gbogbo nǹkan, mo kọjá lóru jò ní láìla ni mo rí ẹtí ẹ̀ ń kán ogun, mo ní yẹ́s, mo rẹ́ ní ojú mi báyìí. Ìmáàmù tún wá ní ẹ́ sẹ́yìn tẹ̀lé ọ̀bẹ tẹ̀lé mi, wọ́n ti ń dákẹ́, wọ́n dákẹ́. No, ẹ̀yin obìnrin là ń bá ṣe àfi ká ṣe bí yín lónìí, ó ti máa lára. Àwọn méjèèjì ni wá sí àṣàlátù ala nabi al-karim. Ànábì àwọn pín nǹkan fáwọn ìyàwó ẹ̀, àníwọ̀n Ọlọ́run tí mo lè pín déédéé mo pín, okùn tí ń lè pín déédéé àmọ́ àgbọ̀dọ̀ fi hàn. Ìyá tó bímọ lónìí, ẹ lọ kí ìyáálé yín pósí lórí ìkúnlẹ̀ pẹ̀lú okùn méjèèjì. Allahu akbar.
Ìlà máa ṣíwájú.
Ẹlẹ́dọ̀kọ́lẹ̀ rẹ̀.
Faraqatiha
Ó ní tó jẹ́ ń sọ bẹ́ẹ̀, ẹni kó ló jẹ́ ń sọ bẹ́ẹ̀. SSA, mo fẹ́ sọ ìtàn tí àwọn èèyàn pé só lè ṣẹlẹ̀ nílẹ̀ Anabi Muhammad. Ìgbà tí Khadija kú, ọdún 3 lànàbí òfin níyàwó tí ò níyàwó lọ́dọ̀. Wọ́n ń dá oúnjẹ jọ fún ni. Wọ́n lé mi lóde, ó ní kò lè sírò Khadija mọ́. Gbogbo ẹni tó bá ní kò sí ti ń jẹ́ ìyáálé, ẹnu rẹ̀ wọ̀ nígbẹ̀. Ìyáálé wà orí bẹ́ẹ̀dì ni ti sí, máa fún ìyàwó, máa fún ìyáálé. Àmọ́ tẹ́ ẹ bá dọ́ ìdẹ̀ padà, ọ gbọ́dọ̀ mẹ́ni tó wọlé kù ọ́. Wọn ò dá mi lóhùn dáadáa. Ó wá di ọdún kẹta, ẹ̀yin obìnrin bá sọ̀rọ̀ lónìí lẹ́yìn tẹ́ ń sún ní gan yẹn, kò sí ìyáálé, gbọ́dọ̀ tí sí ìyáálé. Ọ gbọ́dọ̀ gbà ìyáálé ń bẹ níwájú Ọlọ́run. Ànábì wa máa rántí Khadija. Ẹlẹ́kùn fẹ́ kẹ́ tẹ́tí sí mi ni mo fọ ẹ fọ̀rọ̀ yín lẹ̀ fún mi wákàtí ọ̀wẹ́. Wọ́n pé yóò máa rántí ẹ̀, ẹ tẹ̀lé mi. Ẹnu wa gbé ìyá ńlá wa Aisha. Ó ní kí ló rántí lára arúgbó yìí?
Kí ló dé? Èmi ọ̀dọ́, èmi ọ̀dọ́,
Èmi ọlọ́mọge.
èmi Aisha, èmi tó fẹ́ lọ́mọge.
Ọ̀fẹ́ lọ́lọ́mọge.
Ha! Ànábì ní kì í sẹ́gbẹ́ rẹ̀.
Ṣé ìṣẹ́gbẹ́ rẹ̀?
Àmọ̀nẹ́tì ẹ̀ bí hínà kíni. Kàómùkà nígbà tá ìjọba bá rẹ̀ ń pè mí ló purọ́ ló gbà mí gbọ́.
Dájọ́ bàbá rẹ̀ pè mí lókùrọ̀. Ló gbà mí gbọ́.
Wọn àjọ rẹ̀ tí wọ́n bí ọ.
Àjọ ẹ̀ tán bí ọ.
Bàbá rẹ̀ nìkan ló dá níran yín.
Bàbá rẹ̀ nìkan ló dára yín.
Wọ́n sá lè bí mọ́ lè ha. Kódà ó fowó rẹ̀ bá mi lò léyìí tí ń lè ṣe gbèsè rẹ̀ tán.
Léyìí tí lè san tán.
Ọ̀rọ̀ yìí gbóná. Wọ́n bomi pa ànábì lẹ́mìí. Ó tún wá yá wọn bun ànábì lódìdí ẹran. Ló bá dá mẹ́ta ló bá bun ọmọ kan obìnrin kó máa gbé lọ. Àìsàn bá tún ní èé ṣe. Ó ní sàdédé bun Khadija ló sọ̀rọ̀ pé kí n máa kẹ́ kó tó kú. Òun sì gbọ́dọ̀ yí ọ̀rọ̀ yálé mi padà.
إذا ما شمال فارقتها يمينها.
Ẹ dẹ́kun ẹ̀yin àfa, sẹ́ńtẹ̀lé mi ẹ̀yin àfa. Ẹ dẹ́kun ẹ bínú torí Ọlọ́run. Ó ní Khadija kó tó kú ló bá mi sàsọ́lẹ̀ ń pa ẹni pé kí n máa bá ń kẹ́. Tí n bá ti wá kẹ́ mọ́, mo ti takò ọ̀rọ̀ Khadija tó sọ fún mi. Kò sí láyé mọ́ o. Ẹ sì ní òsì ìyálé. Lọ́dọ̀ ànábì nù. Kí ló dé yòǹbó ẹ̀ dáadáa? Aisha wa ní ọ sì ń pẹ́ra lójú sí Ọlọ́run. Kò sí ẹ̀ta ẹ̀sẹ̀ fẹ́ tọmọdé yìí ṣe. Ànábì wa ń bínú. Umu Rumanu wa jáde ó ní ìwọ ló yẹ kó mójú kó iná àdàtà àdìsá ọmọ kékeré ni. Yóò sì bá ń sí ọ. Ìgbà lọ kà ànábì tó wá rọ̀. Tíra fi ya pé ẹ̀ẹ̀mejì ló bínú wọlé tó bínú jáde.
Tí ń lọ tí ń bọ̀.
Mo tó jẹ́ ní kí ìyá ọmọ òní ó kúnlẹ̀. Níjọ́ tí àáfàá bẹ̀rẹ̀ ìjà àáfàá ó sojú ìyálé. Ìjẹ́ khalifa náà fi fẹ́yìn. Jọ́tẹ̀ lọ skul lọ. Bẹ́ẹ̀ ni. Àjẹsà sì lé.
ولا خير في الدنيا ولا في نعيمها.
Tìyàwó nu, tìyá ọmọ nu. Mo kẹ́yìn àgbààgbà lọ́yẹ̀dẹ̀. Níjọ́ tí ọ̀tún àtòsí bá ti lè fara wọn ya, ara ò wúlò mọ́.
إذا ما شمال فارقتها يمينها.
Ìyá àgbà torí ní fámìlì khalifa nìkan yàtọ̀ sí títí kọ́ lápọ̀ ìyá àgbà ni.
Ìyá àgbà. Ìyá àgbà rèé.
N tí n sọ yìí tábà dénú mọ̀lẹ́bí ò lè jẹ́ fẹ́ káyọ̀ kò kàn wá, àmọ́ ní pálọ̀ àti yàrá khalifa ìyá àgbà ni.
Ìyá àgbà rèé.
Yóò bá mo sọ fún yín bẹ́ẹ̀ bá débi olóbìnrin lé ẹ̀ bá ní orúkọ kò àníbáyé dá sí i, àmọ́ ní pálọ̀ khalifa àti yàrá khalifa ìyá àgbà nu.
Ìyá àgbà nù.
Ẹ kú oríire.
Ẹ kú oríire.
Gbogbo ọjà téèyàn bá tò tí ò bá rẹni bá ná òkú ọjà ni.
Òkújà ni.
Bẹ́ẹ̀ bá rẹni bá yẹn dun ọkọ yín, ọkọ yín ò yékébù nù.
Bẹ́ẹ̀ ni.
لديك حديث أو إليك رسول.
Kò yékébù kò bá mú tó.
فإن لم يكن قولي رضاك فعلمي.
Ẹ̀yin ní bá wí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ẹ jẹ́ kí ó dénú ìyọnu yín.
Ọ̀rọ̀ ní.
Wọ́n kọ́ ní kọ̀wé ńlẹ̀ Yorùbá ni. Ṣebí Ọlọ́run ló lọ ọkùnrin, òun ló lóbìn. Kéèyàn tó lè di ẹni Ọlọ́run. Àyàdàbí yìí kọ́ ọ sí mọ̀. Ọ gbọ́dọ̀ yọnu pọ́lọ́ ọba ní pín nǹkan. Ẹ̀yin obìnrin tẹ̀lé mi ẹni náà. Ẹ gbà pọ́lọ́ ní pín nǹkan, ẹ gbà bẹ́ẹ̀ gbà, ẹ dá mi lóhùn. Wà mú ọtí yà. Ẹ sì gbà pọ́lọ́ ọba ní fúnni.
Ọlọ́run ọba ní fún ni.
Wà mọ̀ ní à. O sì ní kọ̀ fúnni.
O sì ní máa kọ́ fún ni.
Wá sí gbogbo mo tún ti wọnú ẹ. Anabi Muhammad
Sallallahu alaihi wasallam.
Ẹ sì yóò bẹ dáadáa. SSA wọ́n ní kí èèyàn tó lè wà lè jẹ́ náà ẹ gbọ́ wàyí wìlì ghariba. Káì ẹ dákun díẹ̀ díẹ̀ ní ẹ máa ṣe.
Wọ́n ní gbogbo ẹ̀dá tí ó wà lè jẹ́ náà kó ní nam láàrin. Yàbá ìdí ẹ̀ mọ́tò yẹn sì ń díyà lóde lójú. Ẹ pinra yín sí méjì náà ti dúró pọ̀. Ṣé bàbá wa Lisanul Ulama wọn ti gbọ́ tí mo wí àmọ́ sọ jáde. Kéèyàn ó tẹ ara kalẹ̀ fàlejò láti di ara lé. Ẹgbọ́n tí ń wí. Àlejò lẹ́ni afẹ́ lé ni. Ìwọ lọ́ọ́ jì ó mọ́nú lé.
Wọ̀rọ̀jò mọ́nú lé.
N ní sọ̀rọ̀ kọ́kọ́ wa ẹ jẹ́ yọ nígbà tó bá ṣe tí ó bá jẹ́ sí ìbámu. Wá
Wá.
ara lé wa kì í jiyọ̀.
Ara ilé wa. Èjì yọ̀ o.
Èmi ti pẹ́ lára rẹ̀.
Èmi ti pẹ́ lára rẹ̀.
Kì í sì fẹ́ ká pa ewo jákè o.
Ká pariwo jákè.
Al-gharib. Yí owó al-ghariba. Gbogbo ẹni tí ó wà ní Jánnà wọ́n yóò máa gba àlejò láàyè láti dára lé, yóò sọ̀kalẹ̀ fún àlejò.
Yóò sọ̀kalẹ̀ fún.
Ìtumọ̀ rẹ̀, ìyáálé ó sọ̀kalẹ̀ fún ìyàwó. Tọkọ bá fẹ́ gbiná, ah, mọ̀ sí báwo, èmi mo mọ̀ ọ́ kò mọ̀ ọ́, ah, ọlọ́mọdé ó bàjẹ́ fún ìyáálé mi. La ilaha illallah. Njọ́ tí lèmọ́mù bá gùn mí báyìí, yóò wà ní gbogbo tó bá ṣe mí mo ṣe. Ìyàwó rẹ̀ ní ń dìhun, yóò dìfẹ́ǹdì ẹ̀ ni. Njọ́ tí mo sanwó rẹ̀ báyìí, onítọ̀ bá sanwó àwọn méjèèjì ń lọ. Sanwó àwọn méjèèjì á, mo ní bó wa ní sí ní àwọn méjèèjì ní pẹ̀ràn ọdún, oníkàpẹ́lẹ́ mi nìkan lọ fẹ́ tí mo lọ Mẹ́kà sọ̀rọ̀ ní sẹ̀ràn ọdún. Ẹ wòsì tó fún mi tó lágbà. Mo wá ara kọ̀ fún síbò ìyàwó ẹ̀. Mo lè mi lórí ní màá wà máa gun káńtì ẹ̀. Mo tún rà kejì fún tún gbé fún. Àṣẹ ògbó ìyá ní tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, àṣẹ àìní kú ta.
Àṣẹ ní kúta.
Bẹ́ẹ̀ bá lè ṣe irú tó ṣe ọmọdé kékeré sì ni. Ṣùgbọ́n mo wá bí wọn ní kí ló tó ń ṣe báyìí. Oní tí máa bọ̀ ọ̀nù jẹ́ ṣé wọ́n pàtẹ́wọ́ fún mi ni. Ọmọ gbogbo ọmọ mi ló mọ̀ wẹ̀. Ìyàwó ẹ̀ ń gbé ọmọ lọ́wọ́ nísìnyí oní pọ̀n. Ó níyọ́ ọmọ. Àṣẹ tó yẹ kó wà lẹ́yìn ọkàn gbogbo ẹ̀yìn ìyá létẹ̀ wá ń bí inú. Gbogbo létí ò bá ti sí ọba kan, ẹ̀mí ilé náà ò ní gùn. Ọba kan gbọdọ̀ wà. Níjọ mo serious pé ìyá ọmọ ìyálé àti ìyàwó ẹ̀rí gbogbo mẹ́sẹ̀ jọra wọn ni. Bàbá tẹ̀sí ẹ̀ bánu léyìí wọ́n fi làkàlàkà púpọ̀ ẹ̀rí nǹkan ni. Bó lọ wí jèrè.
فإن لم يكن قولي رضاك فعلمي.
Ìyá àgbà ọkọ yín wá ń sọ pé gbólóhùn mi tí ń pé dákun bá ń gbà á.
Dákun bá ń gbà á.
Mo fẹ́ kọ́ yọnu ni.
Mo fẹ́ kọ́ yọnu ni.
حبوب الصبا يا باطن كيف أقول.
Ńgbà tí ń pé dákun bá ń gbà á, tó bá lọ gbà kayfa aqul bó ní tún ṣe sọ.
Bó nítorí
Ẹ̀yin ìyá létẹ̀ wá ń bí là ń bá sọ̀rọ̀ tẹ́ ẹ lọ gbà jẹ́ nítorí ọkọ yín. Tòrun bá kàn ìyàwó kickstarter yóò lọ. Wọ́n mú nǹkan lọ kickstarter ò ní ṣiṣẹ́ mọ́.
فإن لم يكن قولي.
Gbogbo ẹ̀yin jẹ̀mẹ́ ní naam. Ilé àlífà kọ́lá pọ̀ ń dùn, Khalifa Thani ń dùn báyìí.
إن شاء الله.
Ọlọ́run ò ní jí ó kan.
آمين.
Ẹ̀yin tí a sì ní jí ó kan lẹ jòkó yìí.
Ilé ìjókòó yìí.
Ẹni lọ́nà wo?
Lọ́nà wo?
Ẹ má sọ̀rọ̀ sí ẹ létí. Àtọlọ́mọ oṣù àtọlóbìnrin lé. Gbogbo obìnrin tẹ́ ti dàgbà tẹ́ ti ní bad experience. Ẹ wá fẹ́ máa pọ̀ sáà tí ń bọ̀ la. Múra múra ọkọ rẹ jẹ́ gbé nǹkan kà ọ́ lórí. Kí n tiẹ̀ ẹ ti lọ ayé débi tó ti sá kẹ́ máa bá a lọ lókù. Wọn ló jẹ́ ń sọ́n gbangba àtàpé àní pín ẹ sí yàrá. Àmọ́ ẹ má kàn síra wọn. Khalifa igi ńlá ni ẹ jẹ́ wọn rúwé tààrà. Wọn tó pa àfa kò jù jẹ́ obìnrin lọ. Ẹ wá láǹfà ń kí ọmọ kí wọ́n mọ́lẹ̀. Nígbà tí méjèèjì ò bá ti wúlò, wọn tó bá rí bẹ́ẹ̀ náà ní ó pẹ́ wọ́ sí. Wọn tó da àgbákò bu ẹlòmíì ni pé ìyàwó rẹ̀ ń jà, ànídásárì, ànídásínú. Wọ́n wá nílà tí èèyàn bá ti lè rí ìdùnnú mọ́ yóò mọ̀ ṣiṣẹ́ ni. Ẹsẹ̀sẹ̀ tí wọ́n fẹ́ ka tí àwọn fẹ́ gbádùn rẹ̀, wọ́n wá ní kíyàwó mi ó dún wájú mi báyìí. Gbogbo wọn tí n bá ń kà ń gbà náà ń gbọ́dọ̀ gbàgbé. Torí pé happiness mi ló dún wájú mi. Àjọ máa ń ka tíra ni. Èmi rẹ̀. Níjọ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ wá sí, mo ní dúró lọ́ọ̀kan. Òun lè ro jàmọ́. Wọ́n wá sí wọn wò báyìí. Bí ṣe wò lọ́pọ̀lọ́ mi ń ru, ní ń ru, ní ń ru.
فإن لم يكن قولي رضاك فعلمي.
Bàbá. Kódà.
Mo dì mọ́mú àgbà ni mo mú lọ́wọ́ àti mú lọ́mọ́ nísìnyí tí n bá lọ́wọ́ àti wọ́n ti dì mọ́mú gbogbo òlú báyìí yóò wá wà láàrin èrò. Ibi tó wà lèmi ń wò ìlú àmọ́ wa máa dé orí wa máa gbóná pé máa sọ mí lọ. N tóbìnrin ń jẹ́nu bẹ́ẹ̀ ṣe jẹ́ lára wa nù ìgbà tẹ́ ẹ dòdì lẹ́fẹ́ bá yé ọkùnrin jẹ́. Àjọwò tíra láàárọ̀ yìí ni èèyàn máa ṣe bẹ́ẹ̀ wọ́n mọ̀ mí tán yẹ́nyẹ́ ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀jẹ̀ rí jẹ́ rí yẹn. Ẹ wàá gba àlejò láàyè, ara àlejò lórí wa.
Ara àlejò lórí wà.
Gbogbo obìnrin tó bá jẹ́ alára tami dànù ebi ní òpin àtọkọ rẹ kú. Wọn ò dá mi lónìí.
Akramakumullah.
Ẹ̀yin méjèèjì wá àti tó wá pa yín pọ̀, èèyàn ńlá lọkọ yín, àwọn olówó àwọn kí ló bá wá tí ò jáde ní yàrá bọ̀rọ̀ kò kàn yín. Tí àáfàá bá jẹ́ àáfàá gidi tó bá lálejò ìyàwó rẹ̀ gbọ́dọ̀ kọjá, àlejò mi ò ní wá mọ́, yóò lóbìnrin wá fi tí kọ́ nǹkan tí òun bá wá. Wọn tí òye pọ̀lọpọ̀ ìyàwó àáfàá tẹ́fi sọ́kọ́ wọn ló lò sínú. Yóò wá jòkó. Kí ló fẹ́ jòkó tiẹ̀ fún? Àṣírí tẹ́lómi rú wá sọ́dọ̀ ọkọ rẹ̀ tí kejì gbọ́dọ̀ gbọ́. Olóòmọ tó pamọ́ra bí ojú ara ni òní ni, bí nǹkan ló mú láyà ni, bí kinní kan ló mú bàrà àdí ni, ṣé yóò tójú rẹ sí ọkọ rẹ? Àlejò sì pé láàrin wákàtí kan ló wá mọ̀gùn ẹ̀fọn tó ẹ̀fọn sọ àwọn ilé ẹ lọ ni èyí ṣe é ta ẹ̀fọn lọ́sàn-án gan, èyí ṣe é pa ẹ̀fọn lọ́sàn-án gan bí ìbáṣepọ̀ yé mùsíbà obìnrin.
Fama gaba an aini khiyaluki lahzatan.
Ẹ̀yin obìnrin lẹ́kún bí lónìí. Obìnrin tí ó jèrè ọkọ ìwà márùn-ún ní òní. Ó yẹ ẹ̀dá kámẹ́rà jọ nísìn. Ẹ̀dá kámẹ́rà jọ lórí ìwà márùn-ún.
Lórí ìwà márùn-ún.
Ẹni kí ni ìwà àkọ́kọ́?
Naam.
Ẹ dá mi lóhùn. Àṣùkìrù bàbá ẹsẹsẹ. Obìnrin tí ó jèrè ọkọ yóò lè dúpẹ́ oore tọkọ bá ṣe. Ẹ̀mẹ́jẹ̀ dúpẹ́ kí n rí pọkọ yín fẹ́ yín kò jẹ́ mọ́ ní káàkiri títì.
Man shakara ni'mata qad sanaha.
Ẹ̀jẹ̀ ló lè. Pa ọkọ wọn ó engage wọn, àìmọye tó kàwé jù yín lọ ibi ọkọ ló kù sí. Èmi ò lówó mo travel ká ẹsẹ̀ mi ó kéré lùlù tí n fẹ́ dé. Mo wá dé country kan níjó ní odò tó wà ń bẹ̀ fẹ́ tóbi sí kìrun, obìnrin tó wà ń bẹ̀ ní òhò. Wọ́n wá ń pe ọkùnrin kó mú ọ lọlé, wọn ò rẹ́ni fẹ́ à. Ẹ̀yìn kan rẹ́ni fẹ́ yẹn ní pọ̀nmọ́lẹ̀ ń jẹ, ìyá rẹ̀ kí ni ń jẹ, sọ́pà yẹn jẹ ni. Àlọ́ wà lábẹ́ bó lọ ń bọ̀ bó lọ ń lọ sùn dìde èyí ń wò tó ọlọ́kọ̀ rẹ̀ olówó sì fi sáfíìsì yẹn ọlẹ́ sanwó èyí ń tán ni.
Bighayri shukri ya lahu minni qali.
Gómìnà tí ń gbọ́n tí ń sọ ẹ̀. Àṣì àkọ́kọ́ ni kóbìnrin ó lè dúpẹ́. Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ̀yin obìnrin là ń bá sọ̀rọ̀. Ká máa mú oore tọkọ yín bá ṣe fún yín. Àṣẹ páǹsì kò mọ lọ́wọ́ nísìn. Ájìyà ẹ̀ lè san gbèsè ẹ̀ tán. Àìmọye obìnrin tó bímọ ọjọ́ tẹ ẹ bí mélòó ni rẹ̀ ní kò. Ọkọ ẹlòmíín sá lọ ńjọ́ súná ni. Tó sá lọ tí wọ́n fi ẹkún sọ súná lọ́mọ. Hospital ló ti sá lọ. Ọkọ rẹ̀ tó wá gbà láti dúró ń náwó fara láàfà. Ọ̀ important ni. Ẹlòmíín ò ní béèrè ọmọ ìbá àmọ́ yàn. Ṣèbó nù yàn. Ọkùnrin tí yóò bá yàn kò lè válù ọmọ. Èèyàn. Ẹ wá lẹ́yìn mọ̀ gógóró ń mutí. Bí ìṣe fẹ́ kọ́ ọmọ òun rí nù tó dáyé tí ẹ ti bàjẹ́ yóò wẹnu kunra. Tó bá ń gbọ́ ní lọ skul lónìí wọ́n mọ̀ yìí ń nà dáadáa ẹni ó máa pààyè ń bẹ̀ nù. Ẹni tí ń jó bí gbàǹjà bí ìkì. Ìyàwó wa bímọ wá lóòrò owó sèkó mọ́ àlejò oṣù 9 tó sì di pé kùn rẹ wú kò serious ni. N ta ń jírí lójoojúmọ́. Àsìkò èèyàn dúpẹ́ làkọ́kọ́ ẹ̀yin obìnrin là ń bá sọ̀rọ̀. Ẹ mọ iye ọkọ tí wọ́n fẹ́ yín, àkàn lẹ́wà tí wọ́n lówó jù yín lọ, wọn rẹ́ ni fẹ́ yẹn.
Wọn ò rẹ́ni fẹ́ràn.
Obìnrin ò béèrè ẹ̀kejì. Ẹ béèrè.
Ẹlẹ́ẹ̀kejì.
Téèyàn fi jèrè ọkọ bó o lọ yọ ọmọdé.
Wala zala anha wal khiyalu yazulu.
Ẹ dákun ẹ má pa ìwọ mọ́. Wàtàwádà àt láàzọmọtì yìí àtòbìnrin tó tẹ̀ fún bọ́kọ rẹ̀ sí tó tẹ̀ fún bọ́kọ rẹ̀ sí tó tí ń jà tọkọ rẹ̀ kàn ìjọ bó sọ̀kadà ẹ má jẹ́ lè mi gbọ́ ẹ dákun ẹ dákun tó wá sá wọlé lọ yàtọ̀ sí ẹjọ́ máa bọ̀. Wèrè. Àṣeyí obìnrin tó bá ti di pé ọkọ òun bọ̀ kó palẹ̀ yẹn kànyẹ̀kan mọ́ kó lóun ò jà mọ́ ìyálẹ̀ tiẹ̀ wá ń jà ọkọ yín fi wá dín pé nàmí fún fọ́kàn mi fún ọkọ ìyàwó díẹ̀ Ọkọ náà wá sánná ní kò mẹ́ni tí ó gbà mú, kò mọ̀ tó tí ó gbà mú ní wọ́n pè é bá ń là wọ́n. Ọmọ kí wọ́n rọ̀ mọ́ nínú ẹ̀yà yóò fà lára ẹ mẹ́jà mọ́, ẹ mẹ́jà mọ́ ọ̀rọ̀ ẹlẹ́sìn obìnrin. Èméjì ní bá sọ̀rọ̀, ẹ tẹ̀fàṣẹ ọkọ yín, ọkọ yín ní darí gbogbo ayé, ẹ mọ̀jọ́ ti lé wọn yọ wá sí. Pé ọ̀ràn àti àpàgbọ́ wá sílẹ̀ ní wọ́n obìnrin wọn gán jà ìjẹta náà fẹ́ lura wọn pa. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin obìnrin tí ẹ wà níbí, bẹ́ẹ̀ bá ti ń jà láàrin ọjà, ojú ọkọ yín lẹ̀ fi ń gbolẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń jà ń di ẹ̀rọ, ó kọ ọkọ yín lẹ̀ bàjẹ́. Ọjà lódò fa wọn fẹ́ já ọ sí kànga, ayé ọkọ rẹ náà nẹ́tu sí òhò náà pé ẹ̀fà sọ̀rọ̀ la, ó ní pálọ̀ náà ni wọn ò rí yàrá, ẹni tí ní pálọ̀ rẹ tó dọ̀tí bò yàrá rẹ ó ṣe rí.
فما غاب عن عيني خيالك لحظة.
Àwọn obìnrin ní mọ́sọ̀ kẹta mọ́ o tó yóò dáa fún un.
ولا زال عنها والخيال يزول.
Ẹ ṣe é ṣe é ní sọ. Wọ́n tún jẹ́ kéèyàn gbádùn ọkọ ní sọ yìí. Tèmi fi máa ń sọ pé kódà Ọlọ́run àmọ́ tá a yàn, ṣùgbọ́n tá a bá dàgbà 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 dàgbà, mọ́jẹ́ ìyàwó mi ó kúkú mi. Ó sì ní tó bì í. Sóògùn ń furu wa jẹ tá a fi máa ṣe báyìí ni. Àbóbìnrin la rírí mi tá a bá yé dé. Èyí ń kókù mọ́. Obìnrin tó bá tọ́jú ẹni tá a bá lò tó bá dalẹ̀, ó yẹ kó ọmọ ó tún tọ́jú rẹ̀ padà. Olórí ẹbí ẹ ṣe kó olórí ẹbí yányán nu ẹ mọ̀ kúrin báńkẹ́ mọ́ ń kọ́.
فما غاب عن عيني خيالك لحظة.
Báńkẹ́ mọ́ ń kọ́. SSA mo fún ẹ jòkó nù.
ولا زال عنها والخيال يزول.
Ṣé mo ti wí kẹta ni? Ẹ jì ká lisanu ní ulama wà níbí. Ṣé mo lè wí kẹta? Ó dáa kí n mọ pé kejì. Kẹtẹ fàṣẹ ọkọ yín. Kẹtẹ fún. Kẹtẹ. Ìyá méjèèjì ń gbà bẹ́ẹ̀ dáhùn. Kọ́kọ́ yín máa sọ pé kódà ń rí nira àárín wọn. Ń rí nira àárín wọn. Ìjọ lèèyàn pín oorun. Wọn yìí pín nísìn. Ọ̀lẹ́ yanjú kan láàárọ̀, àláfíà tó dé lálẹ́ tó yanjú míì. Ohun tó bí sẹ́rí ìpín oorun níjọ́ ìjà náà ni. Ohun tó fi ní kí wọ́n má pín mọ́ níjọ́ tó oorun bá kéyìí tí ò mọ́ ń kọ́ tó ta àsíá tí ń wẹ̀dùn pupa lọ, oorun wá kàn án, ò gbọ́dọ̀ sùn tẹ̀jẹ̀, ọ̀ sì tó kọ́ yọ lọ yàrá ibi tó oorun ò kàn. Ṣùgbọ́n lọ́ọ̀ ló ní dọ́gbandọ́gba. Ẹ̀yin ní ń bá sọ̀rọ̀ Khalifa, àṣekàn méjì ó tẹ̀ fásì Ọlọ́run ni. Ẹ tẹ̀lé mi. Kódà ẹsẹ̀ẹsẹ̀ níbi tó lè dé, ànábì sọ àṣírí fún ìyàwó rẹ̀ kan, ó wá ní gbọ́dọ̀ gbọ́ o. Ẹnìkejì wá fi bá a ṣàwàdà, ànábì ni mo kọ́ torí pé ọ̀tẹ̀ fàṣẹ mi, mo náà gbọ́dọ̀ sọ̀rọ̀ jáde, ó sì sọ fún lágbájá, ìdí èyí mọ́ lọ́lé bàbá rẹ̀. Kí ló dé tóbi ní ọ̀tẹ̀ fàṣẹ ọkọ mọ́? Ẹ sì lè fẹ́ gbádùn ọkọ. Ayé mẹ́ta sì lẹ́gbẹ̀ẹ́, ayé ilé ọmọ lẹ́ẹ̀ kú sí. Tẹ́yìn bá ti lè gbèpè lílé ọkọ kò lè rí ilé ọmọ gbé. Ṣé mo lè wí kẹta? Tẹ́yìn fi gbádùn ọkọ ẹni kí tún ni? Ẹ dá mi lóhùn. Al-iqtisadi, ká sí ọkọ níwọ̀ntúnwọ̀nsì, ká má jẹ́ pa, ká jó ráàyè kọ́lé, ká má jẹun, ká má kọ́lé sínú sásùn. Obìnrin tó lóun ṣètọ́wò ó sì parí ẹja mẹ́rin tí ó bá kanlẹ̀ jẹun ńkọ́ ń tẹ̀sí ọbẹ̀ fa nídìí ọ̀sásùn, ìfùrì àárín, ìfùrì ìrù, ìfùrì tó wàá fẹ́ jẹun kọ́ bàbá. Ẹ̀yin obìnrin ò dá mi lóhùn mọ́. Ìtumọ̀ rẹ̀ bọ́kọ yín ò bá tí ì nà yẹ kí wọ́n débi tí wọ́n ń lọ, ẹ pánú fún wọn. Kẹ́jẹ́ wọn ó ríbi débi tí wọ́n ń lọ torí ntọ́mọ yín ò dé bá. Kọ́bọ́ọ̀dù ìṣèrè lé ọkọ, kọ́mọ ó yàn lèrè lé ọkọ. Èmi lè ń bá káàkiri gbogbo ẹ̀yin obìnrin lónìí. Ẹ wá lẹ́ jèrè ọkọ mọ́. Ráìsì àpò kan bọ́ọ̀sì ń wọ́n jẹ lọ́ ń sè é, lọ́ ń bọ̀, lọ́ ń dín gbogbo ẹ̀ ní tútù bí adìẹ lọ́ tún kó jẹ. Ah, èé ṣe ẹ wá lọ́kọ̀ òyàn. Gbogbo obìnrin tẹnu rẹ bá ti fẹ̀ ju ọwọ́ ọkọ rẹ lọ, ọkọ rẹ ò lè níláárí. Obìnrin ò dá mọ́ ni.
Naam.
Tọkọ yín bá ní 2,000 ló ní ẹgbà.
Ẹ lọ sí ọbẹ̀, ah, 2,000 yẹn yẹn àṣàjẹun ẹ ṣe ní ṣe tí ó gbádùn rẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ lómi 20,000 èlò lásán ní ìrà ọbẹ̀ wàá dì bí dọ̀nbọ̀rọ̀ kí láàbẹ̀ yín ń ṣe.
Karamakumullah.
Wọn ò dá mi ló ń jèrè.
Ọlọ́run jẹ́ àárín pé.
Ẹ ṣe mo ṣe kíní kan jò ní àlífà náà bá mi débẹ̀, ẹ̀yin ló kù tẹ́ débẹ̀. Mo wá ní kó falẹ̀ ya alágbàlá mi, mo wá kọ́ fúláṣí ńlá fún ìyàwó mi. Bí lè bá dé, èyí á tóbi jù fún obìnrin. Mo nígbà tí ẹ jẹ́ ń lówó lọ. Wọ́n jẹ́ kí n lówó lọ àbí kí n ṣe tán náà fún ẹ̀kọ́ kọ àwọn níláárí. Wọn ò fi gbé yíjẹ pàmí kú, wọn ò fẹ́ fọ́nrán mi lè mọ̀. Wọ́n jẹ́ káráyè lówó lọ, wọn ò fi bùkátà ayé tiẹ̀ bá àlámọ̀rí mi jẹ́. Àṣé gbogbo obìnrin tó bá jẹ́ àjẹ àjẹsẹ́kù àsọmọ rẹ ní òde bá. Bọ́ bá sì jálá jẹ tó ń gbà bá ti alẹ́ mọ́ sálẹ̀ jẹ. Tọ́jọ́ kọ̀ rẹ kọ́lé onílé ló wá kàn àtòyí pàkọ́lé là ní jẹun yóò dá máa yó máa yó bí olóró ń tó. Tọwọ́ bá dàgbàdàgbà tẹ́ bá àwọn ọmọ ẹ̀tìkan sáré bẹ́ẹ̀dì ẹ̀fìkan sókè ẹ̀fìkan hápára àáwò bá sì rí òsè ní túnṣọwọ́ ọmọ.
Wàlá zálà níhà wàlìkìyàlù yazulu.
Ṣé mo lè wí yòókù? Ẹ̀wọ̀n obìnrin ní bá sọ̀rọ̀ yìí o. Kí lẹ́lẹ́kẹrin tẹ́ fi gbádùn àwọn ọkọ yín? Oògùn kọ́, bóògùn bá ran ọkọ kò ní ran bàbá ọkọ wọn wà kúnrin ẹsẹ̀ fún ọ. Kò sílé tí ò sí aborídèpè nù tóògùn ò lè ràn wọ́n. Tẹ́yìn obìnrin wọjú lé karọ́ nísìnyí tí ò lè ṣe. Kóbìnrin tó lè wà lè jẹ́ lódùgbà tá a bá ní Ọlọ́run jẹ́ ọmọ yín ó fẹ́ rú yín tẹ́ bá lè sàmí pé ìwọ lágbájá irú ìyá rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ńjọ́ ni lọ tó wáyé oríire. Mélòó obìnrin ló lè ní kọ́lọ̀ jẹ́ ọmọ òun fẹ́ rú pé dédé tó ń fojú ọkọ òun rí Ọlọ́run jẹ́ ọmọ òun náà fẹ́ rú rẹ̀. Ṣé mo lè wí kẹrin? Ọ gbọ́dọ̀ dídé tọ níbi tí ọ̀rọ̀ dé dúró tó ń ti ń gbóná bọ̀ díẹ̀díẹ̀.
Fama gaba an aini khiyaluki lahzatan.
Sáré pé mo ti fọ méjèèjì lẹ̀ wá sí gbogbo níṣe níṣe o. Mo ti ẹjú ta méjèèjì kí ìyàwó gbà yálé rẹ lọ́gàá ọ̀gá ni alákòlẹ̀ hàn ní gbogbo ọ̀nà. Kí ìyálé náà wá tẹ̀ra alẹ̀ pé àlejò mi jòkó kọ́ dára lé. Bí o bá ti sí yìí kò sáyé. Ẹlẹ́ẹ̀kẹrin tóbìnrin fi gbádùn ọkọ ẹni kí tún ni. Ẹ dá mi lóhùn. Wà sítìrù lè àwòrán. Bàbá kẹ́ bà sí rí ọkọ yín kò sẹ́ni tó pé àfọlọ́. Owó arí ntọ́kọ rẹ ṣe tí ò dá ọdẹ ẹ sọ family house ìgbà náà nǹkan ọkọ rẹ ṣe tí ò dá ọtún láti rí wọ́n mọ.